Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀nà táwọn ajínigbé fi ń ṣọṣẹ́ lákòókò yìí kò yẹ kó wá mọ́. Kàkà kéwé àgbọ̀ndẹ̀ pípele sáà ní pele sí. Mẹ́bọ́nà àti sẹ̀ẹ̀kan sí lórí àlééfà làwọn bàbá lókàn mi ń bá káyé. Ó ti wá lé débi pé àwọn agbénipa ò gbójú bomú mọ́ o tí wọ́n fi ń fìlú lògbòlògbò. Èèmọ̀ rèé o, tàǹdìlárí tá a ní ò mọ̀ ọ́ jó. Tàǹdìtàǹdì ló gbàgbóró kan tí gbogbo ayé wa ń sọ rúra. Sẹ́ni ó bá bájọba wọn sòtítọ́ ọ̀rọ̀ nírú àkókò yìí ni wọ́n rí bí ọ̀tá jàgàbáànà. Ayin ọ̀gẹ̀dẹ̀ orílẹ̀-èdè yìí ń bàjẹ́ ń ṣẹlẹ̀ ló ń pọ́n. Ó kù bí a máa ń gbọ́rọ̀ yìí gbà. Ikú ń bẹ nílé, ikú ń bẹ lóko. Àti ràrìnrásọ̀nù ti wá dogun tọ́rọ́ kọ́bọ̀. Láti ìlú kan sí kejì, orílẹ̀-èdè yìí ò gún mọ́. Sáàrẹ́ ni ó ṣe tán àti rèkórè Ìbàdàn. Lọ́wọ́ ta wà yìí wọ́n tọ́ lẹ́ni à ń gorí òkè lọ gbàdúrà. Ẹ wo orun àràmàǹdà irun dreadlocks lórí agbénipa táwọn ìjọba ò sì dún pínpín. Wọ́n ti lórí kan láyà débi pẹ́nu ìgboro ni wọ́n ti gbé ń ṣera wọn lóge. Àkàìmọye ènìyàn tó mọ̀ wọ́n nígboro pẹ̀lú iṣẹ́ ọ̀daràn tó gbé lọ́wọ́. Tó bá ṣe pọ́mọ aládé la gbọ́ tó ṣàṣemáṣe, a ó ti rẹ́ni tó máa júwe lé bàbá ẹ̀. Gbogbo ojú tó rí ọ̀dọ́mọkùnrin táwọn ajínigbé ń dẹ́kun mọ̀bù lórí Facebook lára abiyamọ táwọn èèyàn wọ̀nyí dé góńgó. Ojú aláìlẹ́nìkan a máa rí tó ẹwà dúró owó tí wọ́n ní káwọn ẹbí ó lọ mú wá kí wọ́n tó fojú kan ọmọ wọn. Mẹ́báwọn olówó olóṣèlú ń bẹ níbìkan, wọn ò ráwọn wọ̀nyí jí gbé. Ọmọ mẹ̀kúnnù nìkan ní forí kógun wàhálà ìṣẹ̀lẹ̀. Ọlọ́run o, ò sì bójú wọlẹ̀ kó o dá wa láre lórílẹ̀‐èdè àwa yìí tó ń gbóná lọ́wọ́. Bẹ́ẹ̀ àwọn adarí a ní òfò lójú. Ẹ wo bí wọ́n ti ṣe ń fayé ọmọ aláìlẹ́nìkan polúkúrúmuṣu. Ọ̀nà àbáyọ sógun insecurity lórílẹ̀‐èdè yìí kò tiẹ̀ yé mọ́ rárá. Mẹ́bọ́ba Ọlọ́run àṣẹ̀dá nìkan ló kù tí ó gbẹ̀bẹ̀. Ẹ gbọ́n ná, lórílẹ̀‐èdè tá a láwọn akọ́ṣẹ́mọṣẹ́, láwọn trackers tó lè ṣàyẹ̀wò ìgbọ̀nsẹ̀, láwọn ògbóǹtarìgì, láwọn tó mọyún ìkarahun nínú ìgbín tó lè sọyún oṣù tí ń bẹ nínú abiyamọ. Kí ló ń tó wá dé tó wá dogun onídàgbàǹdàyà? Tó wá yẹ kárẹ́ nìkan tí ó ṣe fọ́nrán àlùsì tí ó sì fara rẹ̀ lọ lórílẹ̀‐èdè tá a wà yìí. Tó bá ṣe pé nìkan ló bújọba yín tàbó lòun fẹ́ dìde jà fún mẹ̀kúnnù, bírú wọn mórí wọnú àjálẹ̀, wọn á mú jáde tàbí kó fẹ̀jẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ ni o, láyé solar CCTV, ta ló jẹ́ jí ẹran jẹ lọ́bẹ̀ kó má fi mú kàtà òfin? Ẹgbọ́n náà, wèrè wo ló lè jí fóònù tó lè jí fóònù sẹ́nítọ̀ nílẹ̀ yìí? Kíru wọn má rẹ̀ wọ̀n he. Ẹni tó jí fóònù tanná sọ́bẹ̀ á dàwárí. Tí wọ́n bá fún un lọ́jọ́ 7 péré, wọ́n á gbede gbangba wálíà orílẹ̀-èdè yìí kọ́nà mọ̀ sọ wa ni.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Inspector General of Police, ẹgbọ́n náà, kí lè rí sọ́sọ́rọ́ àwọn kidnappers òjà rí mú mi? Sẹ́ni ó gbìyànjú àti fẹ̀hónú hàn lórílẹ̀‐èdè yìí ló sì lè fi kú oró sara rindin. Àti ráwọn tí wọ́n gbowó láwọn tó yẹ kí wọ́n sòótọ́ ọ̀rọ̀ tí wọn ò dán pínpín mọ́. Wọ́n ti tẹ́wọ́ gbowó, wọ́n gbowó òsọnù. Ńṣe ni wọ́n yajú wọn tó ń gbogbo ń polúkúrú muṣu lójú wọn. Ọ̀pọ̀ nínú àwọn tá a tún gbójú létí wọn láyà ni wọ́n ti ti gáàsì lásìkò rògbòdìyàn tó ré kọjá títí dàkókò yìí ṣe lójú wọn ń wò ní báyìí báyìí. Ẹ gbà wá o, a ti gbàwẹ̀ gbàwẹ̀, a ti gbàdúrà gorí òkè. Àwa lè sọ pé Ọlọ́run ò gbàdúrà kọ́ ó rújú. Bá a ti ṣe ń pẹ̀ka àrókò ojoojúmọ́ ṣáá lolúwéré ń sanra lóko. Àwọn tí ń ṣe wá làwọn tí ń ṣe bí ẹni tó tún fẹ́ gbà wá. Ẹ̀gbọ́n náà, kí ló ń tá a fẹ́ ṣe tó kọjá ká gbàdúrà? Àwọn Fúlàní ò dá màálù mọ́, ọmọ ènìyàn lókùn tí wọ́n ń dàkà gbó. AK-47, ẹnìkan ò mọ bó ti ṣe dọ́wọ́ adaran. Òwò ajínigbé dèrè ìdíje láàrin àwọn ọ̀dọ́ àlùmọ́ńjìrì. Olúkálùkù wọn wá ń kẹ́gbẹ́ jọ. Gbogbo àwọn street boys tó yẹ ó níṣẹ́ ọwọ́ ni wọ́n ti takú sídìí iṣẹ́ ajínigbé tí wọ́n ń béèrè mílíọ̀nù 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 náírà fún ránsọ́ọ̀mù. Ìjọba Jagaban, ẹ sì pè wá lọ́kàn lórílẹ̀‐èdè yìí síbẹ̀. Àwọn ẹ̀yà kan ò jẹ́ káwọn ẹ̀yà tó kù ó ráyé gbé. Ẹgbọ́n náà, ṣé kò sóhun ẹ lè ṣe sọ̀rọ̀ ajínigbé? Kẹ́ ẹ kúkú sọ fún wa, gbogbo wa lẹ̀ sọ. Kò sẹ́ni ó lè sùn kó dijú lákòókò tá a wà yìí ó lákẹ́tún.
Ẹ̀yin ìjọba, ẹ ti kùnà, ẹ má ṣe jẹ́ àfọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Mọ́lẹ́ ti kùnà lórílẹ̀‐èdè tá a wà yìí, orílẹ̀‐èdè yìí sójòjò. Ẹgbọ́n náà mọ ibi tọ́rọ̀ bá dọ̀rọ̀ kẹ́lẹ́pọ̀n ó jẹ́ pọ́n bàbá ẹ̀ mẹ́bọ́ máa sòpá lákọ́kọ́ yó. Níbo lọmọ mẹ̀kúnnù ó ti rówó fò lókè bí ẹyẹ tó bá dogun oníworo sí woro? Bẹ́yìn ìjọba tá a nífẹ̀ẹ́ lọ sílùú Ìbàdàn láti ìlú Èkó lásán, ojú òfurufú lẹ mọ́ bá lọ. Gbogbo kìràkìtà ogun ajínigbé orí ọmọ mẹ̀kúnnù ní sẹ́ẹ̀sì. Ẹjọ́ ń bẹ lọ́rùn fún yín o, ẹjọ́ àròsífìlà.
Báàrẹ̀ ni ó jí fóònù taná sọ́bẹ̀ ní Aso Rock, ìjọba yín ó mú, ìjọba ó mú. Kò ní tó ìṣẹ́jú 10 tẹ́ ò fi track ẹ̀. Kódà kó fo orílẹ̀-èdè yìí lẹ̀ kó gbọ̀run lọ síkúnlẹ̀ ó mú. Àmọ́ àwọn ajínigbé tó ń fi fóònù wọn ya fọ́nrán oríṣiríṣi tó sórí ayélujára, ìrànlẹ̀ ń wò wọ́n. Ọlọ́run mọ̀ bíbọ́, Ọlọ́run náà ni ó ṣèdájọ́ àwọn àfihàn pẹran. Kò ságbára kan tá ó sà, ṣùgbọ́n àtẹ̀yìn àtàwọn Fúlàní tí ń ní wá lára, àtàwọn ajínigbé, àtàwọn bandits, àfi wọ́n lọ́lọ́run lọ́wọ́.
Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì ńlẹ̀mí jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà.